Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sọ Hélènì tó bá máa fi dọ̀la, ẹ lọ wò wò bí ló máa sọ. Ṣe rí, the only person tí mo fẹ́ ká focus on, tí mo mọ̀ ń pé yes, ó gbé nǹkan dání. Ṣe mọ̀ ń pé wọ́n àwọn ọ̀rẹ́ Mohbad ní ẹ Mohbad máa ń ju fídíò sí àwọn ọkọ̀ ìpẹ́nìtì tó bá ṣe Mohbad, Mohbad máa ń record ẹ̀. Ibi tó yẹ kí gbogbo wa channel ojú lọ, à channel ojú lọ. Ṣe rí ẹ, ó ní lady kan, lady yẹn mi ìfẹ́ dárúkọ ẹ̀, òun ló ń ju. Ok daddy, ok.
Yes, you are back, sir.
Network daddy ẹ̀ tí balance kí network ọ tó ṣe. So ó ní lady kan tí mo fẹ́ kí gbogbo wa fojú lé lórí, kí gbogbo wa fara sí. Ṣẹ́rí lady yẹn gbé nǹkan dá, àwọn tẹ́lẹ̀ ló gbé nǹkan dání ni ọlọ́dẹ ṣe eléyìí ò ṣe ọmọ Nàìjíríà.
Ẹ júwe lady yẹn. Ẹ jọ̀ọ́.
Ẹ má.
Kò ní ìdíkẹ́ júwe ẹ̀ kọ́
Mi júwe ẹ̀, mo ò júwe ẹ̀. So àwọn tá lè ní, àwọn tá lè bá sọ̀rọ̀ ṣe kìíní, torí lady yẹn ìwọ̀nba tó jù yẹn gan wọ́n threaten ẹ̀. Mo rí fídíò kan tó lórí burúkú tí kan ti béèrè lọ́wọ́ ẹ̀ pé gbogbo àwọn fídíò tẹ́ ń jú yìí, ibo ló ti rí, ibo ló ti ṣe kìíní kan tọ́tún attack fídíò yóò dàbí ẹni pé kí fídíò yẹn wà ní ọwọ́ tiwọn, ọwọ́ tiwọn, kó jẹ́ pé àwọn lọ́mọ máa fowó gbé jáde. Ẹni tí mò ń sọ yìí, ó ní enough lọ́wọ́, ó ní a lot, a lot, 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 lot lọ́wọ́, bọ́ a fojúsẹ́ni náà lára. Òun dẹ̀ ló yẹ ká wọ́kàn ní ìfọ́ tó fẹ́ gbé kan jáde last week. Wọ́n tún wá bully ẹ̀ títí ó tún lọ bully ẹ̀ lórí platform. In fact, ó tó stage kan last week àbí last week, ó lóun ò ṣe justice mọ́, òun kàn máa wá ta. Irọ́ ní gbogbo yẹn, má dá lóhùn.
Minister Sidu, let me just run
Sir, daddy, continue, sir. Sorry, sir.
The challenge I have here is not the network. I'm being cut off by several calls. So, from where I stopped, I think it was on the 10 minutes video, the one that came from Zomo. Zomo is not from us. And then another 10 minutes video came, which is the missing one that they are looking for now. They are denying the fact that whatever came from Zomo may not, through Bintin, may not be the actual video that we are looking for. I don't have doubts about that. I think I even consider to them. But the truth is that we have something which we can also take up for one or two other things, but not related to what actually by Mohbad. Then we are looking for what is more than that. We are looking for full forensic, which they are afraid of. So, and it is good that we encourage anyone who may assist us with this kind of video. And whoever has it should just, at least replicate whatever Bintin has done. Whether what is from Bintin is substantial or not. If you have anything, know the right place to channel it to. Don't use it for entertainment. Don't use it to get views. We are not talking about justice. It's not everything we bring to the public. We know those who we are, that we are fighting against. We are not fighting only against the suspect. There seems to be some powerful influences that are directing this case to where they think it will favor them. So we need to be properly guided. And also to those who gave us the impression that it's only Yomi that will give them breakthrough. It's only Yomi that carry heavy weight. It's only Yomi that is a frontliner. Find somebody, even without seeing the substance of what that person has. Because they've now actually seen what Bintin has, but they are already giving the impression that the update is coming from Bintin, which means that update and whatever we need to fight this justice can come from
Network.
This idea of giving some people title, or thinking that people who are working for Baba are doing it for relevance, or thinking that people just hate them, Personal hatred for them. It's out of it. It is the truth that we focus on. And when we see somebody who is trying to derail this cause for justice,
You call him out.
Somebody, there is no other, no third cause than to either confront the person or ignore him. There are those that we may not ignore, there are those that we have to fight because we know they may be very influential, and if we don't fight them on time, they may succeed in derailing the movement. I think that's just the update I have on that now. We should not just completely throw away anything, but at the same time, we should be cautious. It's not everything that we see that we take to, or everybody, anything that we see from any quarter that we should take as the real fact in this case. But our legal team know how to give interpretation to everything. They are professional. Whether whatever is coming from thinking is good or bad is not the issue here. What is important is that the way he conducted himself, if it is true that he has channeled it to the legal team, that should be encouraged. I'm not in support of even condemning anything that is old at this time. It may be old and may be relevant. It may be something that we can use to lay background for this case. If there is a case of violence established in a case, from some videos, we can use that to build up the case. We can draw inferences from the fact that they also fought shortly before the announcement of Mohbad's pie. So if a wife is talking and there was an argument, a very loud argument, that they even had to lock themselves up, it's also relevant to this thing. But people should be mindful of taking whatever they have to people who are fond of using it for monetization. People who will just raise the public, wake us up with sentiments just because they want donation. And just like I said, if this video has gotten to the hand of Yomi, you all know the package you will have given to it. You will have just given the impression that, oh, in fact, they chartered so many butchers from Agege, Abattoir, and if you see the dagger in their hand, Wunmi was also holding one. He will have packaged it in such a way that you will think, oh, they turned the whole house into abattoir. He will package it, he will spice it, he will do all sorts of things off because of donation. If somebody has gotten it and has passed it on without raising dust, without being attracted to any donation, compare that with if it comes from Yomi. Yomi will have made good money out of it. And that is the difference. So thank you all, and I wish you successful, more fruitful deliberation. Because
Thank you so much, our best caller. Thank you so, so much for that enlightenment. Please, best caller, please, I want you to enlighten us. I want you to educate us on the fact that people took the advantage of, say, that for some time there was no, that they were not hearing from Baba's legal team. It seems as if everything is quiet, that it was Yomi that raised that, I mean, it was Yomi that reawakened the spirit of people, that it was Yomi that this justice for Mohbad would have gone down the drain. But it was Yomi that reawakened the spirit. Please, sir, can you please enlighten us? Because I kept on telling people that it was only the impatient ones that were carried away with the, I mean, with Yomi, because everybody knew what happened during the time when they took Yomi on their head. Everybody knows that we were waiting for the coroner inquest to be opened. Everybody knows that it was Bankole and Smith that were disturbing the coroner inquest, and people knows that it was Eniyan Shoro that was, he felt he was one holding the key to coroner inquest, that without him signing out, that the coroner inquest will not go. Please, and people now felt that because of this they should follow, that they should imbibe the you know the Yomi shenanigans, and they followed him, and they felt if not for Yomi, J4L will not go on. Please, sir, I want you to.
Madam Comfy, The most critical time, the toughest time for seekers of justice in this cause is the time that Corona was closed or was in suspension.
Yes, sir.
That period of suspension was most critical time for us. And that was the time that most bloggers, most platforms were very active because they were doing wonderfully well on this cause. You know, a situation where you have no new thing to report, but you were brainstorming and you are putting out things that sustain the movement. You were doing wonderfully well that you were able to sustain the movement. So, all you see, getting attention is always easy. Sustaining interest in a case when there are no activities, you created some. And you were able to bring people back, refresh people's memory. And you were able to also let the authority know that though the corona has been on suspension, but Nigerians are still much interested and are still, sorry, Nigerians are still much interested and will pursue this justice to logical conclusion. That was most critical time. But it wasn't a good time for those who were motivated by donation. It wasn't a good time for them. It was only a good time for people who were seeking true justice, who were interested in pursuing the truth and unraveling the cause of death. But those who were interested in getting donations, in getting updates that will motivate people to come and give them one or two things, it wasn't a good time for them. And that is why you see some of them will not be happy. See, even let me give you an example. This update, this video, you can see this update, this video, short clips from Binti. Are you interested in getting it from Binti? Since you hear that Binti said he has something, have you ever approached Binti? Please give me so that I can use it to update on my
Washington to be in Chicago, and I was
You are not interested in that kind of update. In fact, you will be very glad if it is a fact that has now been revealed to Baba. You will be very happy if it is a fact. You will be very happy if it is a fact that has already been revealed to Baba. But they won't be happy because they need updates that will kind of raise emotion for donation. Thank you.
Thank you. Thank you so much. And that was a beautiful submission. And that was just the fact. Nothing but the fact. People looking for updates in order to keep them going in getting gifts. I'm not condemning gifts, okay? But gifts come naturally, as in when what you say moved your audience, they will be very excited to gift you. But please, in us getting gifts, don't let us put our mind in getting gifts every day. There are times tí ilẹ̀ bá ti gbẹ, okay, tílẹ̀ bá gbẹ, you might be fortunate. Your gifters might just come and gift you. Pé ah, maybe ojú yín, maybe seeing, just looking at you like this, he or she might like you and just gift you. That is how it is. It doesn't really mean that until when you have updates, until when you have updates, till then, you believe gifts will come in. No, it is not like that. If you are putting your mind in getting updates so that you can receive gifts, you might, this might, I mean, what happened might happen. People might just pop up, some people might just pop up somewhere, and they might come up with giving us fake information from the pit of hell, you see. But let it just come naturally. If there's update from Corona inquest, anything update, you read it and you ponder on it. Like if there's updates, if there is a publication out there, you can read it and enlighten Or analyze on that publication. You can go back to the old video, go back to the previous occurrence, the previous videos that we have posted. Go back there, analyze it. Let us ponder on it again. You see, it is not until when somebody come with fake narrations, it is not until then that we if by doing that, we are going to fall prey to the enemy. And this is what has just happened. Falling prey. Okay, ẹ jọ̀ọ́ torí, please let us be conscious. Shey we understand? Coroner inquest ń bọ̀ nsìn. We day before yesterday I talked about Sam Larry. We are going to be refreshing our memory about this Sam Larry, because Sam Larry too will be coming to coroner inquest. These are the things that we are supposed to be doing. It's not that maybe I'm ẹ jọ̀ọ́, please, can you still hear me? Wọn ò gbọ́ mi mọ́. Àwọn èèyàn gbọ́ mi mọ́ lórí TikTok. Tí wọ́n bá ti ń wá information, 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 èèyàn máa bọ́ sọ́wọ́ ni.
I want to say something. BT, if you are still here, God bless you for taking the evidence to the right channel, for not giving it to monetization. God bless you, Binti. Àwọn oní monetization ìsọnù tó tún máa ṣe kinní kan, tó tún máa fẹnu fọ fún pé à kinní kan, kinní kan, à kinní kan, àwọn ti rí àánú Mohbad á ṣe ẹ́. Thank God pé ò lọ fún wọn, torí àwọn oní monetization ìsọnù nìyẹn. Àwọn tó jẹ́ pé gbogbo títí wọn kò ju pé kó ṣáà máa fi òkú ọmọ 26 years, kó ṣáà máa fi gbowó, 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 gbowó. Torí mo gbọ́ pé àwọn kan ti ń blame ẹ pé ẹ ó yẹ kó fún lágbájá, ó yẹ kó fún tàmàdò. Àwọn èèyàn, kí ni wọ́n fẹ́ fi ṣe? Kí làwọn yẹn fẹ́ fi ṣe? Àwọn yẹn ló fẹ́ fi gba justice ni, àbí kí làwọn yẹn fẹ́ fi ṣe? Ẹjọ́, torí ọ̀rọ̀ yẹn ò yé mi. Ẹ máa máa wá evidence kiri, ẹ máa máa wá evidence kiri. Kí lẹ fẹ́ fi ṣe lórí black app? Kí lẹ fẹ́ fi ṣe lórí social media yìí tẹ́ ní ẹ̀ ń wá evidence pé ẹ ó yẹ kí Bítí wá fún yín ní evidence, bó yẹ kí Bítí wá fún yín ní evidence náà? Kí lẹ fẹ́ fi ṣe? Kí lẹ fẹ́ gbà fún? Ẹ fẹ́ gbà fún monetization, àbí? Torí pé ẹ ti wá rí báyìí sí pé ojú yín ti já, pé ojú yín ti já, pé Yomi ò, ó ti gbé yín lọ sógun pa, ó ti lọ dà yín sógun pa. Ẹ wá mu lọ́kàn ara yín, ẹ wá ń dára yín lẹ́bi, but ẹ lè sọ síta. Ó wá di iṣu inú ẹ̀gún fún yín, ó wá di iṣu inú ẹ̀gún fún yín tó jẹ́ pé kò ṣeé pọ́nlá, kò dẹ̀ ṣeé tú dànù. Ẹ ẹ̀yin náà imagine, ẹ̀yin tẹ́tí mú, tẹ́tí fojú bàbá yẹn, tẹ́tí fi gbolẹ̀ ní platform yín, tẹ́tí mú, tẹ́tí ridicule bàbá yẹn, tẹ́tí pè ní all sort of names, torí 3 seconds video tí kinní gbé dání, tí Yomi gbé dání, Yomi ló gbé dání o, Yomi ló gbé dání o. Ẹ wo 3 seconds video ẹ báyìí sí, how market?
Put it down. Put it down.
How market pẹ̀lú 3 seconds video ọ̀hún báyìí sí? Òun náà ni wọ́n ti sọ fún yín yẹn pé 3 seconds video pé kò mú, kò wọn ò lè link ẹ̀ mọ́ nǹkan tó pa Mohbad, pé wọ́n ti rí, àwọn tó ti rí ti rí. So kí lẹ tún fẹ́ wá gbà báyìí sí? Kí lẹ how market báyìí sí? Ẹ̀yin tẹ́mu tẹ́bẹ̀ ní drag bàbá, àti wọ́n tó gbé platform ilẹ̀ tó ń drag bàbá, àti ẹ̀yin tẹ́ ń drag bàbá, tẹ́ ń porúkọ oríṣiríṣi, tẹ́ ní bàbá wà ń lé, bàbá ṣe kinní kan, bàbá ò ṣe kinní kan, ẹ̀ ń wà wákùwá, ẹ̀ ń ṣe kinní kan. Níbo lẹ fẹ́ fojú sí, ẹ̀yin ìkà yìí? Ẹ̀yin tẹ́ wá play victim card kiri báyìí sí pé àti ìbí pé ẹ ah bàbá mu bàbá dẹ̀ disappoint yín. Ẹ̀yin lẹ disappoint ara yín. You disappointed yourself by not be patient. You are not patient enough for standing on the truth. Ẹ ká ní pé lóòótọ́ pé ká tilẹ̀ sọ pé lóòótọ́ lóòótọ́ pé Yomi ló tilẹ̀ gbé fún fídíò dání, tó gbé CCTV dání níbi tó ti pa Mohbad, ṣó yẹ, ṣé ó tó mú tó pa Mohbad, ṣó yẹ kẹ́ máa sọ pé ẹ ókè o, bàbá o, kíní kan o, ẹ̀yin o, ẹ wá kíní kan justice o, ẹ wá favour ak selective justice o? You are not looking for selective justice, but why are you looking for spending? Why are you calling spending? Why are you looking for spending? Why are you looking for evidence here and there? Ká ní pé lóòótọ́ pé you are not seeking for pé kí ni wọ́n ti ń pè selective justice, why tẹ́ fi wọ́n wá bí ẹ wá spending kiri? Spending, is it not among the 15 people in the house?
Why you not looking for one of the suspects pé you want to use your NGO to support him, to fight for him? To fight for him in what way? As how? Ṣé kò ṣe selective justice nìyẹn? Ẹ fẹ́ fight fún Spending pé kẹlẹ̀ mú, kẹlẹ̀ extract ẹ, kẹlẹ̀ yọ kúrò ń bíbẹ̀, and yẹn dẹ̀ sọ pé you are not fighting for selective justice. Bàbá ọmọ tí ò wá síbẹ̀ lè wá sọ pé ẹ pé kinní kan ẹ sit for selective justice o, ẹ wá ń tú ẹ under the bus. But Spending tó jẹ́ pé okay o, is among of the witness or suspect, ẹ wá sọ pé you are not seeking for selective justice. Ẹ̀yin tẹ́ dúró ti bàbá, ẹ̀ ń select ni, ẹ̀ ń ṣe kankan ni. Àní gbogbo orí yín ti gbálẹ̀, yìí kà yìí, gbogbo orí yín ti gbálẹ̀, gbogbo ipá wáta tí wàá lulẹ̀ báyìí sí. Níbo lẹ fẹ́ wá fojú sí? Ẹ lọ mọ, ẹ kúkú lọ tò sí ẹ̀yìn Wùnmí, ká kúkú mọ̀ pé ẹ̀yìn Wùnmí lẹ tò sí, ká kúkú mọ̀ pé Wùnmí lẹ ń jà fún. Ìtẹ̀ tẹ máa fi sọ pé ẹ pé kinní kan, ojú òtì yín ni. Tó bá tún wá yá the next day, ẹ tún máa ṣí ṣọ́ọ̀bù yín, ẹ tún máa sọ pé ẹ ó yá, justice for Mohbad. Lẹ́yìn ìgbà tẹ̀tẹ̀ ti jọ pé ẹ ti fi ẹnu ẹ ti fi ba gbogbo iṣẹ́ tẹ ti ṣe láti ọdún kan tó ti lé tẹ ti bàjẹ́, ẹ ṣe tún máa sọ pé justice for Mohbad, justice for Mohbad, kinní kan kinní kan. Why are you so hypocrite? Hypocrite ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Gbogbo pìtìpìtì ayé tó bá yín, tó ń lu, tó ń bá yín kiri, tẹ wá bẹ̀ sí mu, tẹ bẹ̀ sí ṣe pípé ẹ àdẹ̀bú bàbá o, àdẹ̀ help bàbá ni o, afẹ́ bá gba justice ni o. Ṣé bí àwọn tí Timothy Adégòkè bọ́n ṣe ṣe fún family wọn nìyẹn, pé kọ́ máa mú, kọ́ máa accuse wọn wrongly, kọ́ máa sọ pé ẹ wọ́n pa ọmọ wọn ni, ẹ àwọn ló ṣe kinní kan ni, àwọn ló ṣe kọ̀tọ̀ kan ni? But ẹ̀yin ti gbàgbé, ẹ ti gbàgbé gbogbo ọ̀rọ̀ tẹ́ ti sọ, gbogbo ọ̀rọ̀ tẹ́ ti sọ pátápátá. Ẹ ti gbàgbé pé internet will never forget. Ẹ ti gbàgbé pé internet never forget. Ẹ̀yin wá mọ, ẹ̀yin wá ń play victim card kan pé ẹ fight fọ́mọ wọn ni, ẹ ṣe kinní kan ni. Gbogbo yín, shame on you all, shame on you all. Yọ̀mí ló gbé dání, Yọ̀mí ló gbé dání. Níbo ló wá gbé yín dání dé? Níbo ló gbé yín dé? Níbo? Evidence wo ló wá gbé fún yín báyìí sí? Ṣe ti wá rí báyìí sí? Ṣojú yín ti wá já, ṣojú yín ti wá já. Gbogbo yín tẹ̀ mú, tẹ̀ ń ṣe rádaràda, tẹ̀bẹ̀ sí ní porúkọ bàbá yẹn, tẹ̀bẹ̀ sí ní pè ní àìdá, tẹ̀bẹ̀ sí ní fi orúkọ tí ò jẹ́ ṣe tiẹ̀, tẹ̀bẹ̀ sí ní pè. Shame on you all. Thank you, ma. God bless you, ma. Ẹ jẹ́ kí fẹ́ lómi láyè kan sọ̀rọ̀.
Thank you for your contribution. Ẹ ṣé, mummy Ìlérí Olúwa. Thank you so much. Fúnmiláyọ̀, Fúnmiláyọ̀, Adorable Stella, ṣé wà ń bẹ̀? Fúnmiláyọ̀, ẹ káàsán.
Ẹ ṣé gan fún opportunity tẹ́ fún mi yìí o. Thank you very much.
You're welcome.
Ọmọ mi kò gbọ́, in fact, gbogbo àwọn èèyàn ti sọ ìtọ́jú bàbá ìjì àbí bàbá Isaac ọ bàbá tó máa ń sọ̀rọ̀ nǹkan ìfà ọ̀rọ̀ wára bí kò yé èèyàn kò tẹ ká máa bẹ Ọlọ́run tí wọ́n ni. I just don't, ìgbà míì ó máa ń pa mí lẹ́kún tó bá ń bú bàbá yẹn. I don't know what to say. Olórí ẹbí náà, mo wà sọ́rí pé kí n dárúkọ ẹ̀ lọ́dọ̀ yín because ó dàbí pé ẹ̀yin ẹ̀ tí ì fún wa láyé, ẹ̀ tí ì fẹ́yàn láyè pé kọ́ máa ń sọ̀tẹ̀ lọ́dọ̀ yín rárá at all. That man kò wà competent at all, even when láyé ìgbà wọn.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ ṣáà máa sọ̀rọ̀ generally, ẹ máa sọ̀rọ̀ generally.
Èmi náà mọ̀ pé nǹkan tẹ́ máa sọ nìyẹn. Ẹ̀ nígbà wọ́n kàn bu yín lọ́dọ̀ tiẹ̀, kò ní sọ nǹkan kan ó ti da. Láyé ìgbà àwọn Àbíkẹ́, gbogbo wọn mọ ọmọ orí èèyàn tí bọ̀bọ̀ yẹn jẹ́. Kò yé mi, maybe he just is a dummy or I don't know. Ibi tó bá ti tì í sí ló máa ń lọ. Kò yé mi bóyá kò ní liver àti control ara àti bára ẹ̀ sọ pé this thing, I don't want it, I don't want it. Gbà tí kì í ṣe by force dandan kọ́ ni máa yìí sọ pé kẹ lóòótọ́ ó ní kọ́ ẹ̀bùn òun, ṣùgbọ́n not on this way. Òun kọ́ ló pé Yomi Fabiyi. I don't know how Yomi Fabiyi just come in and started. Ẹ máa wo insult yìí sí kí QH Radio yẹn máa sọ pé òun máa pe bàbá Mohbad àti Yomi Fabiyi pọ̀. For what? It's an insult.
Sort of for injury.
It's an insult. Ah, to that. In fact, not personality, but kí ni ẹgbẹ́ ń búgbà ni? Kí ni títí ẹ̀ tó máa pè wọ́n papọ̀? Kí ló fẹ́ máa sọ pé kó sọ? Ẹ kí bàbá sọ pé kí ló fẹ́ sọ pẹ̀lú Yomi Fabiyi tó wà jẹ́ insult?
Nǹkan tó dé tó ní kó wá wo òun. Lóòótọ́, this man is a carpenter, but yàn kò carpenter yẹn ò ní pé kéèyàn má rí ìjọba ọ̀run wọ̀ náà. Ìyẹn ò ní kí ayé ẹ̀dẹ̀ dúró sójú kan náà. Ó ti carpenter, ọmọ ẹ, òun náà ni ọmọ ẹ ti gbé wọ́, ó ti gbé, ó ti sọ di celebrity. Wọ́n sọ dẹ̀ tí happen gbogbo bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bólúwa ṣe ń lo, bó ṣe máa lo ìgbésí ayé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì láti orí ọmọ ló máa ti rí ìbùkún ayé gbà. Ẹlòmíì látọ̀dọ̀ ìyàwó ni, ẹlòmíì látọ̀dọ̀ ọkọ, ẹlòmíì látọ̀dọ̀ ẹni tẹ́ ti ṣoore fún tẹ́yìn kò mọ̀. Pé tọ́lọ́run bá sọ pé ọ̀dọ̀ ọmọ èèyàn, okay, for example, I'm so sorry, mo kàn fẹ́ fi ṣe example ni, àwọn èèyàn tó wà láwọn àtàwà l'abroad, ẹlòmíì torí ọmọ lọ́ṣẹ́ fún wa níwèé náà. Yes, ẹlòmíì torí ọmọ ẹ̀ lọ́ṣẹ́ fún níwèé. Tí kò bá bímọ sílùú, ọmọ àdánù ọmọ. Àìmọye àwọn tó ti gbé dé airport tó jẹ́ pé ọlá ọmọ náà fi dá wọn padà sí ìlú yẹn padà. Àìmọye ní London bí báyìí, ọlá ọmọ lọ fi fún a lot of people. Tó bá rí ìlú yìí, ọlá ọmọ lọ fi fún ní nǹkan. Bẹ́ẹ̀ tí bọ́ ọmọ tiẹ̀ ṣe lọ nìyẹn. Ókè, bọ̀bọ̀ télọ̀, ọmọ télọ̀ kan tó ń sọ pé ó kú yẹn, ọlá tiẹ̀ lọ fi fún bàbá ẹ̀ níwèé náà.
Excuse me, are you shopping for a store, a supermarket?
Tó bá jẹ́ tọmọ tó kú yẹn ni, wọn ò ní fún màá yẹn níwèé. Máa yẹn gan lè má wọ ìlú yìí. Lẹ́tì ìgbà tọmọ ẹ kú, ògùn bàbá yẹn bù yọ ni. Wọ́n fún níwèé, wọ́n fún nílé, wọ́n fún lẹ́pìtì. Dámilọ́lá Taylor, wọ́n fún bàbá yẹn tó lẹ́sẹ̀ pé bàbá yẹn dẹni tó ń gorí red carpet. Ọlá ọmọ ni dó ọmọ yẹn kú, ṣùgbọ́n kò sẹ́ni tó gbàdúrà irú kò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ti happen, ó ti happen náà nìyẹn. Oníkálukú ibi tí ó máa ti rí tó náà máa ti gbéga ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A lot of people like that. Kí ló wá dé tó jẹ́ pé tí máa yìí ẹ fẹ́ sọ di pé nǹkan tó yàtọ̀ tí ayé tó sí wẹ̀rí bó wúkọ́, they will complain. Bó sọ̀rọ̀, they will complain. Bó wọ aṣọ, wọ́n sọ̀rọ̀. Bó wọ aṣọ, wọ́n sọ̀rọ̀. Wọ́n tell you, but èmi kò fẹ́ káwọn èèyàn ká stop pé ṣe fẹ́ pa bàbá yìí ni. No way. Ẹ má jẹ́ ká fẹ́ lu wa máa sọ other side. Wọn ò lè rí pa, wọ́n ń tọ́ra wọn ní òótọ́ ni. Wọn ò lè rí pa because the man ó ní àwọn èèyàn gidi ló nílẹ̀ bọ́ọ̀ pọ̀ bẹ̀tẹ̀ àwọn èèyàn tó nílẹ̀ yìí, no, ẹ má fọwọ́ rọ wọn. Àwọn èèyàn gidi ni bàbá yẹn nílẹ̀ yìí. In that case, gbogbo òṣì tó ń ṣe yìí is too much, ó ti pọ̀ jù. Ó kọrin sí, ó kọrin bá everybody ní kóníkálukú mú tiẹ̀ ńbẹ̀ ló sọ èyí tó bá jẹ́ tiẹ̀. Gbogbo àwọn táyì pè ní Fẹ́ńjà, Kọfí, BJ, Mummy Grace, Ayeti, a lot of you guys, ẹ sí, ẹ má bínú pé mi lè dárúkọ all of you. Gbogbo yín yẹn náà ló sọ, ó kò sọ̀rọ̀ fún anybody ní ẹni tó títí ẹ bá jọ.
Ẹ dúró, ta ló ń jẹ́ Mummy J?
BJ bá mo ní BJ.
Aha, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ mo ní BJ. Gbogbo èèyàn bẹ́ẹ̀ yẹn ló kò sọ títí ẹ̀ sílẹ̀ ni. Ẹni tó bá mú, ẹni tó bá kàn ní kó mú títí ẹ̀. Ìwọ tó bá mọ̀ pé ìwọ ò da, òun lépa bàbá yẹn, mú tiẹ̀ náà níbẹ̀. Èmi ò mọ who is Yomi Fabiyi. Ìgbà wo ni Yomi, who is he? Ìyẹn lẹ́wọ́ mọ̀ pé pàdé yín, ẹ̀gbọ́n yín tẹ máa ń lò, àbí bóyá pàdé, bóyá ẹ̀gbọ́n yín ni Mummy Comfort, ó máa kọfí máa sọ̀rọ̀ tó jẹ́ pé tẹ bá láìkẹ́ lè tètè já mí sí pàdé yín. Òun náà, nǹkan tí mo ṣe sọ pé kò wà competent ni ẹ́. Ìgbà wo ni Yomi Fabiyi dé tó dẹ̀ di pé tó bá ní kó yàgbẹ́, wà yàgbẹ́? Tó bá ń bá yàwó ẹ̀sùn, tó bá ní kó yọ okó, wà yọ okó? How could you, a man irú láti sinẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? And you will see the art, the bí kíní yẹn ṣe wà ní body ẹ̀, máa yẹn ti gbé wọ̀ ọ́, ó ti gbé máa yẹn wọ̀. I don't understand. Bí o mo mọ nǹkan tí fẹ́ sọ, ṣùgbọ́n bí ṣe lè pèdè yẹn síta ni mi ò Mi ò lè express ara mi dáadáa. Ẹ ti rí lójú ẹ pé no, ó ti kó máa yẹn jẹ, ó ti kó bọ̀bọ̀ yẹn jẹ jù. Who is Yomi Fabiyi? Who is he? Ó mọ gbogbo eléyìí ṣe ni kò ṣe láyé ìgbà bàbá, báwo lẹ ṣe pé máa tó kú yìí, Bàbá Suwé ẹ máa tọ́ ní ó tún mú sẹ́wọ̀n yẹn náà. Kí ní létí kan àbúrò ẹ̀kọ́ wọn ní sọ family ẹ̀kọ́ àbúrò ẹ̀kọ́ kú. Why can't you kó lọ́jà fún gbogbo eléyìí, kó lọ́jà fún àbúrò ẹ̀ yẹn, kó tẹ̀ jà, kó ní pé yes, ẹbí ẹni? You don't, because owó tó ń rí lọ́dọ̀ Mohbad
Tó ti tó báyìí.
Ẹ̀ẹ́dẹ̀ tó máa gẹ̀ẹ́tì owó yẹn náà, bàbá ẹ̀ lẹ́fi ọ̀tá bàbá ẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi máa ní lára. Ẹ ti súnmọ́ yẹn kọ̀ǹgìrì náà ní máa yẹn ṣe fi orin kọ ló kọ́ ń síta pé, "Ah ah, this is too much." Ẹ lè rí màá yẹn pa, kò sí nǹkan tẹ́ lè ṣe fún ẹ. Kinní kan gbígbó ni kinní kan mì kò lè kú àbí kò lè whatever. Mi mo mọ ọjà máa ń pòwe yẹn. Kí ló dé? Ọlọ́run, I don't understand it, because each time tí bá ti gbọ́ ọ̀rọ̀ wọn àbí I don't know, ó kàn máa ń give me headache at times. Tí bá wà sórí àbáyé, ìyá kékeré mi kàn máa ń bá mi pé, "Mom, leave this Mohbad something, leave it. You want to, you are just stressing yourself." And it's true. Ó wà stressful fún mi gan, because mi tẹ̀ gbọ́dọ̀ máa, ó dẹ̀ máa ń wù mí kí n máa wà lórí TikTok, kí n kàn máa gbóhùn ẹ̀yin èèyàn gidi báyìí. Ó wà shame, ó wà shame tó yẹ pé àwọn àgàgà olòṣì parí olódó tó ń pè rẹ̀ ní Papa Sona àbí Papa Nono àbí Papa tó máa ṣẹnu bẹ́ẹ̀ nu ṣọ́kọ̀rọ̀, Paparano or whatever. Ìyẹn máa ń tí bá tẹ̀ ti kọ nǹkan báyìí, tí bá ti kọ nǹkan sábẹ́ síbi comment yẹn báyìí, ó máa block mi ní straight. Very useless man. Èmi ò mọ why tí gbogbo ń tẹkọ̀ kóra jọ síbẹ̀. Why? Ẹ̀ dẹ̀ fi bọ̀bọ̀ yìí, ẹ fi ọmọ yìí lẹ̀. Ṣé òun nìkan ló kú Nàìjà ni? Ẹ dẹ̀ kú gbogbo ẹ̀ kó sórí ẹ, bàbá ẹ̀ do this, bàbá ẹ̀ do that. Gbogbo bàbá ẹ̀ bá fẹ́ yọ ọ́ sí ọlá, Ọlọ́run ti sọ pé ọlá ọmọ ló máa fi yọ. Àwọn tó wà náà, ọmọ àwọn ọmọ wa tó wà láyé gan, most of them, ọlá wọn la fi gbé la fi yọ, ọlá wọn la fi yọ. Kí wọ́n ní wàhálà ń bẹ̀ tí ọmọ ẹ̀ bá dẹ̀ ti kú, tọ́lọ́run dẹ̀ ní ọmọ ẹ̀ tó kú yẹn ló máa gbé bàbá yẹn jáde. Why can't you let it be? Kò rẹ kò bí kẹ́ni má ní bí ìlara bí I don't understand. Ah, àwa Yorùbá la burú jù, àwa la wicked jù. Nǹkan tó ṣe fẹ́ máa gbóhùn wọn lẹ́ni abroad nìyẹn. Wọn ò fẹ́ máa gbóhùn wọn ní Nàìjà báyìí. Ọmọ tẹ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run làwa kan ń jẹ, Ọlọ́run là ń jẹ tá a bá lọ sí abroad, Ọlọ́run, because people hate us. Àwa yìí náà la máa dára wa nílùú ibi tá a bá wà. Àwa yìí náà ní. Why can't we change? Lóde tá a lè change? Ó jẹ́ tọmọ yìí náà la máa fi change, kí gbogbo wa kọ́wọ́ jọ ká ṣe ètò ìdáǹbẹ̀. Kì í ṣe pé gbogbo wa ká máa àwọn kọ́kọ́ máa criticize. Àwọn ó sọ eléyìí, ó sọ kíní kan dáàjọ àti nǹkan báyìí tó ń pè ní jẹ́bi ìfẹ́ ẹnu ẹ̀fẹ́ ẹnu ìṣọ̀rọ̀ báyìí. Gbogbo ọmọ onídọ̀tí yá jálajàla, ìyá máa kàn máa sọ̀rọ̀ anyhow. Ah, ègún burúkú ló ń gbélé ra wọn lórí pẹ̀lú ìjà tó ń bá bàbá yẹn jà, because òun ló mọ̀ kò sí bó ṣe lè wá yẹn ká máa gbé millions millions fún ipò ọmọ yẹn máa wà nínú ayé ẹ̀, ó máa ṣẹ́kù. Ipò Mohbad ṣẹ́kù nínú ayé ẹ̀. Bó jẹ́ 10p ló fún bàbá ẹ̀ láyé ìgbà tó wà láyé, 10p yẹn ó sì máa hàn pé ọmọ òun ò fóun ní kọ́bọ̀, ó wà níbì kan, ibi tí àwọn èèyàn mọ̀. Ṣe owó tá à ń gbé fún yẹn, owó tó ń gbé fún yẹn, ṣe fi pé it's something kìíní kan? No way. Bó ṣe wà yẹn, Ọlọ́run jẹ́ kó gbádùn tó máa fi kú. Gbogbo orin tó ń kọ yẹn, ó kàn ń kọ́ pé ẹ́ kóun sì máa live ni. Èló lẹ́ ń gbé fún? Kóun sì máa live ló kàn fi orin yẹn ṣe. Ọmọ yẹn ló wà nínú gbogbo ọpọlọ ẹ̀. Ẹni tí kìíní yóò bá ṣe ló ní mọ̀.
Please, ẹ jẹ́ kí máa yí lẹ́tí bí bẹ́ẹ̀ dáwọ́ fún ẹ fílẹ̀. Ọlọ́run ọba ló mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ọlọ́run á tọ́jú ẹ̀. Ẹ go to hell, can leave this man alone. Ah, bàbá Mohbad, bàbá Mohbad, bàbá Mohbad, kí ló dé? Kí ló dé? Òun nìkan lọ́mọ ẹ̀ kọ́kọ́ kú ni. Ah, mo wà sọ́yìn, ẹ má bínú mo mi Comfort. I'm so happy pé ẹ tẹ̀ fún mi lórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ tẹ fún mi. Ọlọ́run apá yìí náà lè lágbára Ọlọ́run, ojú òní tì í àjẹgbèrè àwọn ọmọ yẹn àní ṣe lásán. Ẹ kàn máa ẹ ṣáà dúró lórí ọwọ́ yín lágbára Ọlọ́run. Ẹlẹ́dàá bàbá Mohbad, nítorí Mohbad ti kú bẹ́ẹ̀ tí gbogbo nǹkan tó ní kálukú ṣe lórí òótọ́ ọ̀rọ̀ mo sọ. Ẹ kàn rò pé ọmọ yẹn kú ni. Gbogbo nǹkan tó ní kálukú ń ṣe fún bàbá bẹ́ẹ̀ tí wọ́n pé dandan kọ́ rí justice, gbogbo ẹ̀ lọ́lọ́run rí. Ó lè wọ́n pé èmi o.
Ẹ ṣé mà, thank you, thank you ma. God bless, God bless you.
Ìgbà míì báyìí máa kọ́ dúró sí kọ́lọ́ ṣàánú èèyàn tí kì í ṣe ọmọ èèyàn tó jẹ́ pé ọmọ ọlọ́mọ.
Ẹ ṣé mà.
Ọlọ́run adáríjì o.
Ẹ ṣé mà,